Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa ní ẹ wà yìí. Ohun tí a fẹ́ sọ, tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun ni ọ̀rọ̀ nípa oyè ọba Olúbàdàn of Ìbàdàn. Màá fẹ́ kí àkọ́kọ́ wo fúnra yìí, ẹ bá mi kálọ.
Ọba tá a jẹ, gómìnà ló fi wá jẹ. Olúbàdàn ló recommend wa ó tó fi wá jẹ. So tíjà bá wà àtọ̀, ẹjọ́ òun ló pẹjọ́ ń court fún seven prayers pé Olúbàdàn ò lágbára àti ìrántí kọ́ńtì wa kò tó ká fi jẹ́, pé gómìnà fúnra rẹ̀ gbọ́dọ̀ kò lágbára àti fi wá jẹ́, pé tó bá dẹ̀ fi wá jẹ́, kó kí kóòtù declare null and void, káàbọ̀ àwọn lọ ilé wa àti gbogbo wa ká máa lọ, pé òun ọ̀gbà lọ́ba, pé òun nìkan lọ́ba tọ́ sí, ọba lọ́dún Olúbàdàn nìkan ló ń dẹ̀ fẹ́ jẹ. Díàfọ́ tá a bá débẹ̀, àwọn náà dé mẹ́kàn wọn pé tó bá yẹ pé yẹn ló dúró fún àti ẹ̀ ní mú ọ.
What I will say ni pé for those tó jẹ́ pé ibi tí disunity bá wà, ó ní àwọn máa ń fẹ́ dúró sí. Wọ́n ti ṣe nínú ìjọba rí, and they mustn't take it to our traditional system.
Ṣé ẹ ti gbọ́ àwọn méjèèjì? Má bàa play full video yẹn fún wa torí wípé ohun tí ó ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lọ́wọ́ báyìí, màá fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Engineer Ṣèyí Mákindé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló nífẹ̀ẹ́ Engineer Ṣèyí Mákindé, torí wípé bó ṣe máa ń dá sí ọ̀rọ̀, wọ́n máa ń dá sí ọ̀rọ̀ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Màá fẹ́ kí wọ́n jọ̀ọ́ kó má ti òṣèlú, kó má ti bọ̀ ọ̀rọ̀ tó wà nílùú Ìbàdàn yìí, torí wípé kò sí bó ṣe lè rí, ohun tí a bá ṣe lénìí, ìtàn ní lọ́la. Lóòótọ́ ó dàbí wípé ìyẹn Ládọjà, ìyẹn olóyè Ládọjà, wọn ò ní, kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán láàárín wọn àti gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. But ohun tí mo fẹ́ ká jọ mọ̀ ni wípé ọba Abímbọ́lá Ajíbọ́lá tí wọ́n jẹ́ ọ̀tún Olúbàdàn of Ìbàdàn, tí wọ́n jẹ́ ọ̀tún fún ọba tí ó fẹ́ jẹ yìí, ìyẹn ọba Ọlákùlẹ́yìn. Ṣe rí, màá fẹ́ kí wọ́n to kinní yìí bó ṣe ń tò ó, torí wípé kó má bàa di wàhálà lọ́jọ́ ọ̀la. Ẹ̀ ń sọ wípé ọba Ọlákùlẹ́yìn ò, ara wọn ò yá. Lóòótọ́ ara wọn ò yá, wọ́n ti dàgbà, wọ́n ti over 85. Ìyẹn ò túmọ̀ sí wípé wọn ò lẹ́tọ̀ọ́ fún ọba. Kò túmọ̀ sí, torí ó wà nínú ìtàn lóríṣiríṣi àwọn ọba èmíì tó lo oṣù 6, àwọn ọba èmíì tó lo oṣù 3. Ó túmọ̀ sí wípé ara wọn ò ṣe déédéé kí wọ́n tó jẹ ọba yẹn. Ẹ̀tọ́ ìdílé yẹn ni, ẹ̀tọ́ wọn ni, wọ́n jẹ̀ ní láti jẹ. Tí ọba Abímbọ́lá, ìyẹn ọ̀tún Olúbàdàn of Ìbàdàn, bá wá ń sọ wípé ẹ bóyá Ládọjà kò fẹ́ sáré fẹ́ fi bàbá yẹn jẹ́ so that bàbá yẹn á lè lo oyè ọjọ́ tó fẹ́ lò, á lè jẹ́ kí oyè padà lọ sí ọ̀dọ̀ àwọn Ládọjà láti jẹ Olúbàdàn of Ìbàdàn, kí wọ́n má rò bẹ́ẹ̀ rárá. Ẹ̀tọ́ àwọn ọba Ọlákùlẹ́yìn ni. Tí ẹni yìí tára ẹ̀ ò bá yá, a rí wípé wọ́n gbé wọn jáde bóòótọ́, bí wọn ò tiẹ̀ bá wọn yàn sọ̀rọ̀, èèyàn tó wà lórí ìjókòó yẹn ó yìí lè jẹ ọba. Kò sí nǹkan tó ṣe tó wà lórí ìjókòó bó tiẹ̀ bá wọn yàn sọ̀rọ̀, bóyá wọ́n ní kó má tó má ti address àwọn èèyàn ni. Tí gómìnà bá wá sọ wípé wọn ò tí ì mú lẹ́tà wá, ta ló ń dá lẹ́tà dúró? Ọba Abímbọ́lá, ṣe rí, kò sígbà tẹ́ bá ń sọ wípé ara ẹnìkan ò yá, Ọlọ́run ló mọ ẹni tó fẹ́ pè sọ́dọ̀ o. Àìmọye aláìsàn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tó jẹ́ pé ẹni tó ń rìn lọ́nà ló kú kí yẹn tó kú. So ẹ lẹ́tọ̀ọ́ láti sọ wípé ẹni yìí bóyá ara ẹ̀ ò pé, ẹni tí wọ́n tó wà lórí chair tí ó jáde, tí gbogbo àwọn èèyàn jáde tó rí. Ẹ má jẹ́ ká da ètò bí wọ́n ṣe ń jọba nípínlẹ̀ Ọ̀yọ́ rú, torí wípé ọgbọ́n kẹ́yìn náà lè padà jẹ́, torí tí bàbá yẹn ò bá fi lè jẹ́, ìyẹn ọba Ọlákùlẹ́yìn, tí wọn ò bá fi lè jẹ́ oyè yẹn, ẹ̀yin lóyè yẹn, ẹ̀yin lọ́ba yẹn tọ́ sí, ẹ̀yin lọ́ba tọ́ sí. So ọgbọ́n ẹ̀yin sọ wípé ọgbọ́n ni Ládọjà ń dá.
Ẹ má da ètò bí wọ́n ṣe ń jọba ní ìpínlẹ̀ Ìbàdàn, ẹ má dàrú. Màá bẹ̀ Engineer Ṣèyí Mákindé kí wọ́n ṣe the right thing. Tí bàbá Ládọjà bá ń jàdù wípé kí wọ́n jẹ ọba yìí, kí bàbá yẹn jẹ ọba yẹn, kò tún bàbá yìí ti ń jà fún ọba pé kí wọ́n máa tò bí wọ́n ṣe ń tò. Ẹ̀yin ilẹ̀ yarí pé fẹ́ gbadé, bàbá yẹn jẹ́ yarí pé òun ò gbadé lọ́wọ́ ẹnìkankan, pé adé Olúbàdàn of Ìbàdàn lòun fẹ́ gbé. Ẹ̀yin ilẹ̀ ṣojú kòkòrò tẹ gbà á, wọ́n jẹ́ ti fún yín ládé tẹ fẹ́ gbà. Ẹ jọ kí wá lójú kòkòrò Olúbàdàn tẹ wá ní again, tẹ wá ń sọ wípé bóyá Ládọjà ẹ ó mọ̀ọ́mọ̀ fẹ́ ti bàbá yẹn sórí àpèrè. Ẹ jọ, ṣé kò tí ì sí èèyàn ní Ìbàdàn tó jẹ ọba Olúbàdàn láàrin 3 months tó jẹ́ kú? Ẹ̀tọ́ ìdílé yẹn ni ẹ gbé fún wọn. Tọ́ba yìí ń sọ wípé ta ló lójú kòkòrò nínú Ládọjà àti àwọn kan àwọn tó kù, mi ò bàbá Ládọjà kọ́ ló lójú kòkòrò, torí tó bá lójú kòkòrò ni wọn ò ní fẹ́ jẹ́ kí bàbá yẹn jẹ́. Ẹni tó jẹ́ ti ń fight bọ̀ fún àwọn ọba látijọ́ yìí nìyẹn, àti ọba Balógun tó gbẹ́sẹ̀ before kélé tó gbẹ́sẹ̀ ìyẹn, ọba Ọlálékan Balógun. Màá rọ Engineer Ṣèyí Mákindé, ẹ̀yin lẹ lè dá sọ̀rọ̀ yìí, ẹ dá sọ̀rọ̀ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kó ọwọ́ bọ̀ yín lọ́wọ́. Ẹ ti ní integrity tó péye nípínlẹ̀ Ọ̀yọ́, kò tí ẹ ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ nìkan, ní gbogbo Nàìjíríà lẹ ti ní integrity. Ẹ má jẹ́ kẹ́nìkan tí ìjà bá tiẹ̀ wáyé láàrin àyìnbá ẹ̀dí bàbá Ládọjà, ẹ wọlá wípé bàbá yìí ò da ìlú rú, ẹ ṣe ẹ̀tọ́ bó ṣe jẹ́ kó tọ́ àti bó ṣe jẹ́ kó yẹ. Ẹ má sọ wípé àwọn constitution tí wọ́n ń lò tẹ́lẹ̀ ẹ jẹ́ kó wà ńbẹ̀. Mi ò ní rí jù báyìí lọ. Màá fẹ́ jẹ́ kí ẹ wo fídíò àwọn méjèèjì, a máa play ẹ̀ léra wọn, ẹ máa bá wa kálọ.
Wọ́n ní à òfin sọ yìí pé wọ́n gbọ́dọ̀ yan ọba 30 days. Mo ní tá a bá yan ọba 30 days, ṣáyé parẹ́ ni. Sómi pé tá a bá yan ọba rí tá a ti rẹ tá a yàn, ẹni tá a ti rí tá a ti yàn tí ò ti bá a sọ̀rọ̀, kò tí ì bá aráàlú sọ̀rọ̀, kò tí ì sọ pé òun rèé o, òun dé, èmi ní pákéjì ẹ̀, lieutenant ẹ̀ ọ̀tún bẹ̀, kò tí ì pè mí ọ̀tún mi mo ti dé o, sọ fáwọn èèyàn rẹ o, nígbà wo lẹ́rìí mi o. So tá a bá ti rẹ̀ ń tá yàn, ṣáyé parẹ́? Òfin wo ló sọ pé a lè yọba mọ́ láéláé Ìbàdàn? Of course, iṣẹ́ ń lọ, iṣẹ́ Olúbàdàn ń lọ. Olúbàdàn council ń ṣe gbogbo alájẹ́ alága local government kọ̀ọ̀kan. Problem tó wà ń lu àṣẹ sọ́ọ̀fẹ̀ ní local government wa, so Olúbàdàn sì ń function. So tá a bá dẹ̀ tá pẹ́ nìkan ọ̀kàkà á gbà sí meeting láàrin àwa dẹ̀ sọ. So what is the need for worry? Why are you talking at bí ó ṣe jẹ́ nu wọn? Nígbà wọn dẹ̀ wá ń pé wọ́n wà pé meeting, wọ́n pé meeting kọ́ wọ́n àti fọwọ́ sí, èmi ò mọ̀ ń pẹ́ o. Meeting tí wọ́n pè ní bàbá Àbọ̀dé àmọ́ náà, mo sọ mind mi fún wọn pé èmi ò lè sit on illegality. I cannot be a fool to a party to a fool.
What I will say ni pé for those tó jẹ́ pé ibi tí disunity bá wà, ó ní àwọn máa ń fẹ́ dúró sí. Wọ́n ti ṣe nínú ìjọba rí, and they mustn't take it to our traditional system. We want unity. Ìgbà tí of course we went out to Morocco. I went to South Africa, I went to Geneva, almost 10 days ni mo fi wà lórí pé I travel káàkiri. When I came back, people were calling me, "Ah, okay, issue wa ní Ìbàdàn traditional system. Issue wo ló wà ní Ìbàdàn traditional system? Ṣé ẹ ti ṣe nomination yìí, tẹ ti send the letter sí wa ni? Ẹ send letter sí wa. So why eating the politics?" One of the lessons Ramadan yìí is discipline, because our discipline body wa ni a fẹ́ jẹun, but because ìlànà tó lọ́n fi sílẹ̀ pé sometimes you must be able to discipline our body. So no matter how highly placed, we must show discipline. So why overeating the tẹ́ ẹ bá mú lẹ́tà dọ́dọ̀ mi, I will take a decision.
Based on what is in the best interest of our state and Ibadan land. Ẹ tí ṣe yẹn, ẹ tí lọ bá àwọn èèyàn jọ lọ sọ pé so let me say clearly, kò sí any issue pẹ̀lú Ìbàdàn traditional system. We were in a far difficult situation before kí kábíyèsí tó gbéṣẹ́ kó tó débẹ̀. We resolved it.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.